Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, ẹ̀yin èèyàn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ti yarí kanlẹ̀kanlẹ̀ o. Bẹ́ẹ̀ ló fà á kékọ́rí wípé dandan dandan àfi lá Alhaji Oríyọmí Hamzat àti olórí tẹ́lẹ̀ Queen Naomi, tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú, tí wọ́n sì ń gbìyànjú láti dun gbogbo èèyàn nínú wọn ní dandan lá wọ́n gbọ́dọ̀ fojú winá òfin o. Ṣé ẹ wá rí nínú fídíò yìí, ọ̀rọ̀ ń bẹ lódò ọkàn mi lùgbùlùgbù lénìí, ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀, ká tó mẹ́nu lọ́rọ̀, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ní tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sọ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi náà.
Are going to jail. I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done. Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial." So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Kábíyèsí o.
35 innocent souls were lost. Ọlọ́run ní jí ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done. Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial." So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Kábíyèsí o.
Gbogbo wa náà la ti gbọ́ ọ̀rọ̀ tí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, tí wọ́n sọ nínú fídíò yìí wípé gbogbo wọn pátápátá ni wọ́n gbọ́dọ̀ fojú winá òfin. Bẹ́ẹ̀ ni, àmọ́ ìbéèrè tèmi ni wípé ṣó yẹ kí olóore kó kú sípò kà? Ǹjẹ́ ó yẹ kí ọmọ olóore kó jìn sí kòtò bí? Ǹjẹ́ ó yẹ kó lódodo kó kú sípò kà bí? Ǹjẹ́ ó yẹ ká láàánú mẹ̀kúnnù, aláàánú àwọn èèyàn, ǹjẹ́ ó yẹ kó lọ sọ́run àrèmábọ̀? Ṣó yẹ kó ṣẹ̀wọ̀n tí ò mọ̀dí? Nítorí pé tá a bá lọ wo Queen Naomi dáadáa pẹ̀lú NGO ẹ̀ tó ń fi ń ṣàánú fáwọn èèyàn, especially àwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin láwùjọ, n tó ṣe tó yíwọ́ mọ́ ọ lọ́wọ́ yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ó ti ṣe lọ́nà kínní, ọ̀nà kejì, ọ̀nà kẹta, kì í ṣọ̀nà mẹ́ta, kì í ṣọ̀nà mẹ́rin tó ti ṣe n tó fẹ́ ṣe nílùú Ìbàdàn yìí kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wá yíwọ́ nìbàdàn. Àánú tí ń ṣe fáwọn èèyàn, tí ń ṣe fáwọn ọmọ kéékèèké, kì í ṣe wípé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàánú yìí. Bákan náà, Alhaji Oríyọmí Hamzat, ẹni tí máa ń jàfẹ́tọ̀ọ́ ìlú ni, ẹni tí máa ń jà fitafita, tí máa ọ̀rọ̀ ọlọ́rọ̀ gan afẹ́ lè máa di tiẹ̀ nígbà míì níbi tó nítara ọmọ ènìyàn dé lórí wípé kíyà má bàa jẹ èèyàn, kíyà má bàa jẹ àtẹrú àtọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Alhaji Oríyọmí Hamzat náà ló ti fojú winá òfin lórí ẹ̀, tó ti gbé dọ́gbà ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ pé ń jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọ ènìyàn.
Ẹ wá jẹ́ ká wá wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí. Queen Naomi ó fẹ́ ran àwọn ọmọ tó tó 5,000 lọ́wọ́, tí ó sì fún wọn lówó tó tó 5,000, yóò tún fún wọn ní oríṣiríṣi ẹ̀bùn bẹ́ẹ̀. Níbi tí wọ́n ti wá fẹ́ ṣe ohun tí wọ́n fẹ́ ṣe yìí, wọ́n ì tí ì ṣe rárá, ó kù ọ̀la làwọn èèyàn ti ń rọ́ síbẹ̀ bìbà. Àkọ́kọ́ ni pé wọ́n ti géètì o. Ẹlẹ́ẹ̀kejì ni wípé aago 10 ni wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ ní tí wọ́n fẹ́ ṣe o. Àwọn èèyàn ti lọ sùn bẹ̀ ní alẹ́ ókọ̀la. Ẹ dákun, ṣé fault Alhaji Oríyọmí àbí fault Queen Naomi nìyẹn? Ó sì di aago 8 àárọ̀ ọjọ́ tí wọ́n fẹ́ ṣe nǹkan gangan gangan káwọn ọlọ́pàá kí wọ́n tó débẹ̀. Tòun ti bí wọ́n ti ti géètì tó, gbogbo àwọn òbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tí wọ́n kọ́ ọmọ wọn wá ni wọ́n ń gbọ́mọ fo fẹ́ǹsì, ni wọ́n ń sọ ọmọ wọn lórí ₦5,000. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló tún lọ yá ọmọ kún ọmọ tiẹ̀ lórí ₦5,000. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ náà ni òṣì yẹn náà mú wọn lómi tó ni? Ẹjọ́ ta ni? Ẹjọ́ ta ni? Ẹjọ́ ìjọba ni àbẹ́jọ́ Queen Naomi àbí ẹjọ́ Alhaji Oríyọmí Hamzat tó kéde lórí rédíò Àgídìgbò wípé wọ́n fẹ́ ràn yàn lọ́wọ́? Ẹ dákun, à ń ràn yàn lọ́wọ́ gan-an, ó ṣe wá di pé n ti ń gbéni dọ́gba ẹ̀wọ̀n. Lóòótọ́ ni pé àṣìṣe ò kọ́gbọ́n, kò sì sẹ́ni tó kọjá àṣìṣe. Àmọ́ gómìnà Ṣèyí Mákindé ọlọ́lá jùlọ, ẹ dákun, ẹ bá jẹ́ temper justice yìí pẹ̀lú mercy. Ẹ wò ó wípé àti Queen Naomi àtàlájì Oríyọmí Hamzat, wọ́n ń ṣe dáadáa fún ìlú ni, ìbàjẹ́ kọ́ ni wọ́n ń ṣe fún ìlú. Bí ìlú Ọ̀yọ́ ó ti lọ síwájú, bí ìlú Ọ̀yọ́ ó ti lọ sókè, bí àwọn tí ń gbèlú Ọ̀yọ́ bí wọ́n ti rọ́wọ́ họrí tí wọ́n lọ síbi gíga, òun náà làwọn náà ń ṣe. Ẹ dákun o, ẹ tamper justice wọn with mercy. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ wò ó wípé àwọn olóore yìí wọ́n mà ti fẹ́ kú sínú pòka. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, láti on the 18th of December tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, àtàlájì Oríyọmí àti Queen Naomi ni wọn ò ti nísinmi, ni wọn ò ti gbélé mọ́. Àtijọ́ náà ni wọ́n ti ń bẹnu ọgbà ẹ̀wọ̀n o. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ gan-an, Alhaji Oríyọmí òun kọ́kọ́ dákú lọ gbọ̀nrangandan. Wọ́n gbé dìgbàdìgbàdìgbàdìgbà, ó di ilé ìwòsàn, wọ́n fami sí i la, ó tún lajú. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, ìgbàga nínú kérémọ́njẹ lọ́gbà ẹ̀wọ̀n lórí wípé wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fún àwọn mẹ̀kúnnù, wípé kí wọ́n bá lè ṣọdún ìdùnnú, kí wọ́n bá lè ṣọdún ayọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba àpapọ̀, ẹ dákun, ẹ fojú àánú wò wọ́n, nítorí pé n tó ṣẹlẹ̀ yìí kì í ṣe dúndùn inú wọn, kì í ṣe ń táwọn gan gbà lérò gan-an ló ṣẹlẹ̀. Ó da ẹjá wò ó, láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ wo ń táwọn fúnra ara wọn tí wọ́n ti pàdánù. Wọ́n ti pàdánù owó wọn, wọ́n ti pàdánù àlàáfíà wọn, wọ́n ti ń pàdánù ìjọmọlúàbí wọn. Olúwa ọba mi kó má jọ pàdánù ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ pé wọ́n ṣàfẹ́ dun àwọn mẹ̀kúnnù nínú. Ẹ dákun, gbogbo ẹ̀yin ìjọba, àwa ń rawọ́ rabẹ̀ sí yín ni wípé ẹ dákun, ẹ má jẹ́ kí oore kó sọ àwọn èèyàn ní ṣíṣe o, torí pé irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ ńlá ńlá gbáà ló jẹ́ fún kó wá wa. Béèyàn ò bá ṣoore, ẹ dákun, ẹ jẹ́ á mọrú oore tá a ṣe. Nígbà tí irú eléyìí ṣẹlẹ̀, tá a sì rí wípé àwọn olóore rèé, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe oore yìí, wọ́n ti ń ṣe é tipẹ́tipẹ́. Queen Naomi ń ti ń ṣe, ó ti lé lọ́dún 10 tó ti gbé NGO ẹ̀ yìí kalẹ̀, tí ń fi ń dùn àwọn èèyàn nínú, tí ń fi ń ràn àwọn èèyàn lọ́wọ́. Nígbà tí irú eléyìí wá ṣẹlẹ̀, èé ṣe tá a fi bojú àánú wò wọ́n? Ẹlẹ́ẹ̀kejì ni wípé n tó ṣẹlẹ̀ yìí gan-an lábẹ́ òfin, ṣé kò lẹ́tọ̀ọ́ Kí wọ́n gba béèlì wọn ni? Ǹjọ́ lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin àbí ò lẹ́tọ̀ọ́ kí wọ́n gba béèlì wọn tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀sùn apààyàn tí wọ́n fi kàn wọ́n, ẹ jẹ́ àjọ wò, ṣáwọn gangan ni wọ́n ṣekú pa àwọn ọmọ tí wọ́n kú ni, àbáwọn òbí àwọn ọmọ yìí gan ni wọ́n ṣekú pa àwọn ọmọ wọn fúnra wọn? In tó bá fi lè mú kí wọ́n arrest Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi àtọ̀gá iléèwé yìí, Islamic High School, ó yẹ kí wọ́n lọ arrest gbogbo àwọn òbí tí àwọn náà kọ́ ọmọ wọn lọ, tí wọ́n ń kó ọmọ wọn fò fence, tí wọ́n ń sọ ọmọ wọn síra wọn nítorí 5,000. Kí ló dé tí ìjọba ò lè lọ arrest gbogbo wọn pátápátá? Tẹ́ ẹ bá lọ wo fídíò yẹn dáadáa, tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ rí àwọn òbí bí wọ́n ti ń gbé àwọn ọmọ wọn fò fence. Wọ́n ti géètì o. Iye aago tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí gangan, aago 10 àárọ̀ ni. Aago 10 àárọ̀ ò sì tí ì lù tí gbogbo nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Bí wọ́n ti ti géètì tó, wọ́n tún ń gbé ọmọ, wọ́n ń gbé ọmọ fò fence, wọ́n wá ń sọ ọmọ síra wọn, wọ́n wá ń tira wọn, wọ́n ń tẹra wọn mọ́lẹ̀ títí wọ́n fi ń tẹ ọmọ ara wọn pa fúnra ara wọn. Àwọn tí wọ́n fẹ́ fún yín lówó gan-an, wọn ì tí ì débi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan. Àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé kán wá dáàbò bò yín, àwọn náà ò tí ì dé. Ó sì da aago 8 àárọ̀ káwọn ọlọ́pàá tó dé. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 7 ń lọ lù. Ẹjọ́ ta ni? Ẹjọ́ ìjọba ni, àbẹ́jọ́ àwọn òbí, àbẹ́jọ́ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi tí wọ́n ń fẹ́ oríire àti rọrùn fáwọn aráàlú? Lóòótọ́ ni wípé kò sẹ́ni tó ju òfin lọ, àmọ́ òfin náà máa bójú àánú wòyàn nígbà míì, nítorí wípé in tó ṣẹlẹ̀ yìí gangan gangan gan, gbogbo wa náà la mọ̀ wípé àṣìṣe ni, kì í sì ṣe Queen Naomi àtoríyọmí Hamzat àtọ̀gá iléèwé Islamic High School ni wọ́n pa àwọn ọmọ tí wọ́n kú yìí. Àṣìṣe àwọn òbí gangan pẹ̀lú àṣìṣe àwọn òbí táwọn ọmọ wọn kú gangan gan, àṣìṣe tiwọn náà pẹ̀lú. Tẹ́ ẹ bá wá mú àṣìṣe Queen Naomi, àṣìṣe Alhaji Oríyọmí Hamzat, àṣìṣe ọ̀gá iléèwé, àṣìṣe àwọn òbí tí wọ́n mọ́mọ́ ara wọn lọ, tí wọ́n tẹ ọmọ ara wọn pa, àṣìṣe tí wọ́n ń kọ́, ẹ̀yin ìjọba wa. Lóòótọ́ ni òfin sọ pé ẹni tó bá pààyàn, dandan ni kí òfin pa á. Àmọ́ ẹ rántí wípé, ẹ wò ó wípé àwọn èèyàn yìí, àwọn kọ́ ni wọ́n pa àwọn ọmọ tó kù. Bó tiẹ̀ jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ náà, ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú èèyàn ni. Ọlọ́run ọba mi kó bá wa rọ́ gbogbo àwọn òbí yìí náà, kó bá wa rọ́ wọn lójú, kó bá wa rọ́ wọn lójú, nítorí pé kò sẹ́ni tó gbàdúrà kó bímọ kó sì fojú sunkún ẹ̀. Ẹ ní fojú sunkún ọmọ mọ́ o. Àmọ́ kíjọba wò ó wípé àwọn Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, àwọn kọ́ ni wọ́n máa pa àwọn ọmọ tí wọ́n kú. Ẹ jẹ́ á gbà wípé bọ́lọ́run ti kọ́ ni o. Òfin lẹ́yìn tó bá pààyàn, dandan ni kí wọ́n pa, àmọ́ àwọn kọ́ ni wọ́n pa àwọn ọmọ tí wọ́n kú yìí. Kí ni intention tí wọ́n fi gbé ní tí wọ́n gbé kalẹ̀? Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí gan-an, àwọn gan ò tí ì débẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀. Àwọn organizers of the program gan, wọn ò tí ì sí níbi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, kò tí ì tó time tán fẹ́ bẹ̀rẹ̀ tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí fi ń ṣẹlẹ̀ pé wọ́n ń tẹra wọn pa. Ẹ dákun, ẹ̀yin ìjọba wa, ẹ̀bẹ̀ lábẹ́ yín, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀, abẹ̀yìn o, ẹ jèbùrẹ́, ẹ bá dákun kẹ́ ẹ jèbùrẹ́, awo olùgbẹ́bẹ̀, ẹ fojú àánú ẹ fi wo Alhaji Oríyọmí Hamzat àti olórí tẹ́lẹ̀ Queen Naomi àtọ̀gá iléèwé àti gbogbo àwọn tí wọ́n involve nínú ọ̀rọ̀ yìí. Kì í ṣe tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe. Òfin lẹ́ni tó bá mọ̀ọ́mọ̀ pààyàn, ẹni tó bá intention téèyàn fi pààyàn òun ni, àbí ẹni tó gbé mọ́tò jáde tó ń wa mọ́tò lọ, tẹ́nìkan wá jánà mọ́ lẹ́nu tó fi ọkọ̀ gbá.
Tọmọ ọ̀hún àbí tẹ́ni ọ̀hún wá kú, ṣé ẹ mọ̀ wípé kò sẹ́ni tó fẹ́ gbé mọ́tò jáde tí ó sọ pé lílọ tí mò ń lọ yìí, mo fẹ́ lọ fi mọ́tò mi, mo fẹ́ lọ fi pààyàn ni? Ó ṣèṣì ni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí àtijọba àpapọ̀, ẹ dákun, ẹ foríjìn Alhaji Oríyọmí Hamzat o àti ọ̀gá iléèwé àtolórí tẹ́lẹ̀ Queen Naomi, nítorí wípé kóore má bàa sú àwọn ènìyàn ṣe ní ṣíṣe. Ẹ rántí wípé oore ni wọ́n fẹ́ ṣe, oore ni wọ́n fẹ́ ṣe, oore tí wọ́n sì fẹ́ ṣe yìí kì í ṣe àkọ́kọ́ ṣe wọn. Àmọ́ tẹ́ ẹ bá kọ̀ jálẹ̀, tẹ́ ẹ bá sọ wípé àfi lá kò sáforíjì fún Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, ẹ tún wo ohun tó tún máa dálẹ̀ láwùjọ, nítorí wípé yóò gba àánú kúò lójú ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn aláàánú mẹ̀kúnnù ni o. Ṣé ẹ dẹ̀ rántí wípé ìjọba ò ṣeé dá ṣe, gbogbo wa náà là ń jọ ń ṣèjọba. Lẹ́ẹ̀kan sí i, ọlọ́lá jùlọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ o, awo olùgbẹ́bẹ̀ àti ìjọba àpapọ̀ àti gbogbo àwọn ọ̀tọ̀kùlú, kábíyèsí aláyélúwà, ọ̀ọ̀nìrìṣà, Ọ̀jájá, bàbá ẹ fi yèdénú, ẹ dákun, ẹ foríjì olórí, ọmọ kékeré ló ń ṣe olórí o, àti wípé obìnrin lásán àtẹ̀yìntọ̀ ó tún ń ṣe olórí. Ẹ foríjì olórí, kẹ́ ẹ bá wọn dá sí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ rí i dájú pé olórí ó lọlé láyọ̀ àtàlàáfíà. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ nǹkan méjì, ẹ wo Tadé ní ká wò ó, ẹ wo Tadé ní ká wò, ẹ wo ọlá àfàyàlùyà. Ẹ dákun, ẹ abẹ́rẹ́ ìrùkẹ̀rẹ̀ ó dábẹ́rẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ọ̀pá àṣẹ tẹ ẹ̀dẹ̀ fi ń pàṣẹ náà, Ọlọ́run ọba mi kò ní jẹ́ ó ṣẹ́ mọ́ yín lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣé wàá rí gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat àti olórí Queen Naomi, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Àdúrà wa ó ṣe pàtàkì, ó ṣe kókó fún wọn lásìkò tí wọ́n wà yìí. Ẹ jẹ́ ká máa fi àdúrà wa ká máa fi ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run ọba aláwùrábí kó yọ wọ́n jáde, kó mú wọn jáde láyọ̀ àtàláfíà lágbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ náà rèé tẹ̀yin náà ń tẹ́tí sí ìkànnì yìí, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like, kẹ́ ẹ share, kẹ́ ẹ pín kó lọ fà dáadáa. Opinion titi yín náà lórí ọ̀rọ̀ yìí, ẹ máa drop ẹ̀ sábẹ́ comment section fídíò yìí, kájọ gbé yẹ̀wò. Kí lè ro titi yín, kí lè èròǹgbà yín, kí lè opinion yín? Ẹ ṣé o, ire kàbìtì.